Láyéláyé, a ò ní í gbà kí Sunday Igbowó kó lọ́ọ́ da àwọn èèyàn wa tó wà ní Kwara láàmú. Ẹ dẹ̀ bá wa pè é, ẹ bá wa kìlọ̀ fún un wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kàn án, kó má dá sí i. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló ń bá wí? Ta lẹni tó ń báyàn wí? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ nísìnyí. Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Mo sọ fún yín, mo ní iná tá a bá dá fẹ́yẹ gúnugún, ẹyẹ míì lọ́ fi ń sun jẹ. Bẹ́ẹ̀ ni, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, àṣírí ti tú. Ìgbà tẹ bá wò dáadáa, ẹ rí i pé olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan tó láwọn lọ Kwara, tó láwọn lọ Kogi. Wọ́n dẹ̀ múlẹ̀ rí wọn sí wọ́n lọ Kogi, wọ́n dẹ̀ tún vow báwọn lọ sí Kwara. Gbogbo àná la rí voice note yẹn, la rí fídíò wọ́n láwọn lọ sí Kwara. Kí làwọn Fúlàní ní àwọn Sultan and co, Sàràkí kankan tó ṣàjà wọn Fúlàní kàbà ẹ̀rí ìwé tó gbé lórọ̀ gbé, torí pé wọ́n gbọ́ pé olóyè Sunday Igboho ń bọ̀ ní Kwara State. Wọ́n sáré pé àwọn lọ́balọ́ba paramount, àwọn ọlọ́ba tó jọba alágbára nílẹ̀ Yorùbá, allegedly títí kan bàbá wa Olúgbọ́n, bàbá wa Olúbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní wọ́n pè wọ́n pé kó bá àwọn stop Ìgbòho, kó má jẹ́ kí Ìgbòho wá Kwara, pé kò sí nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ Kwara, kíní kan kìnì kan. Ẹ̀yin ènìyàn wa, ṣé lóòótọ́ ni kò kan olóyè? Ṣé lóòótọ́ ni bí àwọn Fúlàní ṣe ń pààyàn ní Kwara kò kan olóyè Sunday Igboho, àbó kàn wọ́n? Ẹ bá wa dáhùn ní comment section. Kò wá tán síbẹ̀ o. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Gbòòsà, gbòòsà, gbòòsà. Kí ló fa gbòòsà tí mo ṣe yẹn? Ohun tó fà á ni wípé nígbà tí Sultan àtàwọn yòókù ẹ̀ tí wọ́n pe àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tó ń bá wọn ṣe conference, Zoom meeting, bá ṣe gbọ́, wọn ò ní physical, wọn ní Zoom meeting ní bóyá Zoom or Google Meet tàbí ìkọ̀kọ̀ ṣá, online ni wọ́n ti ṣe meeting yẹn. Wọ́n wá ń jẹ́ kó yé àwọn bàbá wa ní pé kí wọ́n name price wọn as usual, pé kán lo gbogbo agbára, gbogbo ọ̀nà tó bá mọ̀, gbogbo agbára tó bá ní, kó fi stop olóyè Sunday Igboho láti má lọ sí Kwara State. Èsì táwọn bàbá wa tó sọ, ó dùn mọ́ mi nú, inú mi kún, ayọ̀ mi kún, inú mi dùn. Bó tiẹ̀ jẹ́ pé mò ń ronú ọ̀rọ̀ relocation tí mo sọ fún yín, inú mi dùn. Tínú mi ti dùn báyìí gbẹ̀yìn kó tó di pé mo ní relocation problem ní tí mo ní wọ́n ti ta lé tí mo gbé kọ̀kọ̀ tí mo ní kí n ṣàánú wa, mo sì wà ní ọ̀rọ̀ yẹn sìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí ó dùn mọ́ mi nínú lápá kan ni mo ṣe rò pé láyé èmi nìkan kọ́ ni màá gbọ́. Nígbà tó pé látòrí bàbá wa Onírìṣà, bàbá ọba Olúgbọ́n, ọba Olúbàdàn, wọn ní wọn pé Aláàfin, àwọn ọba tó ṣàmọ̀ wípé ọ ní kìmù ní ayé nínú ayé, bí bàbá wa Ọlọ́wọ̀, Ewì Adó, Déjì of Àkúrẹ́, nǹkan, ọba Àgbòho, ọba Oníbodè, wọ́n ní wọ́n pé àwọn ọba yẹn, wọ́n wá bẹ̀ wọ́n pé kó jọ̀ọ́, kó bá wọn lo gbogbo ọgbọ́n àtagbára tó bá ní láti má jẹ́ kó lóye Sunday Igboho wá Kwara State. Ẹ dúró náà o, ṣe báwọn army lọ sí Kwara State, wọn stop àwọn army? Àwọn DSS lọ sí Kwara State, wọn stop wọn? Àwọn security personnel wọ́n lọ sí Kwara State, nobody stop them. Kí ló dé táwọn Fúlàní kàbà tí wọ́n ṣe wá fẹ́ stop Ìgbòho? Ṣó ti ń clear báyìí? Wọ́n ti lo gbogbo agbára. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti lọ ṣe close door meeting pẹ̀lú àwọn people that matters inú ìran Fúlàní, allegedly. Kódà gan, a gbọ́ pé ẹni tó jẹ́ chairman African Union, Muhammad Yusuf, Fúlàní pọ́nbélé ni. A gbọ́ pé òun náà wà ní àwọn big big people, wọ́n wà ní ìpàdé yẹn. Wọ́n ní nígbà tó kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, bàbá Olúgbọ́n ló kọ́kọ́ sọ̀rọ̀. Bá a ṣe gbọ́, wọ́n ní bàbá Olúgbọ́n sọ wípé, kí lẹ wá ń try àti sọ nísìn? Kí lẹ ń try láti sọ? What are you trying to insinuate? Ṣé Pé ká sọ fún Sunday kó má lọ stop àwọn tó ń pa àwọn èèyàn wa, àbí a ò get nǹkan tí wọ́n ń sọ? Gbogbo àwọn bàbá wa, ohun kan ló fi sọ̀rọ̀. Wọ́n ní kò jọ. Wọ́n ní kódà tó bá possible, àwọn máa ṣíwájú, Sunday á máa tẹ̀lé àwọn bọ̀ lẹ́yìn. Tó bá gba bẹ́ẹ̀, àwọn á ṣe bẹ́ẹ̀. Nígbà tí bàbá wa ọba olórí gbogbo aládé gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, kábíyèsí ọba Ọ̀nìrìṣà, kábíyèsí o Ọ̀nìrìṣà, kábíyèsí o ọba Adéyẹyè, kábíyèsí o ọba Ògúnwùsì, kábíyèsí o ọba Ẹnìtàn, kábíyèsí o àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀, àkùkọ ńlá gàgàrà tó yẹ lé téńté tójú ẹ̀ kálé tó ká oko, kábíyèsí o, kábíyèsí ọba Olúgbọ́n, kábíyèsí ọba Francis, kábíyèsí ọba Àlàó, kábíyèsí o ọba Olúgbọ́n torílé Igbọ́n, kábíyèsí bàbá wa Olúbàdàn, kábíyèsí ọba Ládọjà, kábíyèsí ọba Rashidi, kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Mo fẹ̀yìn bàbá wa, mo fi yín kí gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, a kú oríire, ẹnu ti kù. Nígbà tó fẹ́ rí pé wàhálà wọn fẹ́ máa pọ̀ jù, bàbá wa Ọ̀nìrìṣà sọ wípé, "I think this should be the end of this meeting." Bàbá dẹ̀ pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, a dẹ̀ gbọ́ gbogbo àwọn bá dẹ̀ left meeting yẹn. Níta fẹ́ nìyẹn. This is a good news. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní ẹ lọ fọkàn balẹ̀, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Ah, ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn gbọ́ bá kò so. Sultan Sokoto àtàwọn yòókù, wọ́n mọ ohun tí Ìgbòho lè ṣe. Ọmọ kò lóye Sunday Ìgbòho tó bá fi lè wọ Kwara, that is the end of bandits, that is the end of terrorism in Kwara State. Kò wá ń ṣe pé bóyá àwọn ibi tí àwọn terrorist lọ́ fẹ́ lọ o, àwọn ìlú tí wọ́n ti tú tọkàn gbogbo àwọn àgbààgbà Fúlàní ti balẹ̀ pé àwọn ti gbà àwọn ìlú yìí, tátẹ́gùn bá fẹ́ sílẹ̀ sí, wọ́n á dá àwọn èèyàn wọn síbẹ̀, á di báwọn lọ ní permanently, wọ́n gba Kwara lọ nìyẹn. Nígbà tí bàbá wa olóyè Ìgbòho náà tún máa wá sọ̀rọ̀, bàbá sojú abẹ nípò pátápátá. Ọlọ́run máa dé fẹ́ lódùn, àwọn máa dé òru, àwọn máa dé bàbá ńlá, gbogbo ìlú tí wọ́n tú ní Kwara State, gbogbo ẹ̀ làwọn máa dé, táwọn máa jẹ́ kàlàáfíà jọba, táwọn dẹ̀ máa restore peace. Ọ̀rọ̀ yẹn lásán, ó fẹ́ fa orí Sultan of Sokoto, ó Sàtánì Sokoto, ó fẹ́ fa orí ẹ̀ ya, torí pé wọ́n rí níyìn pé done deal, the deal is sealed. Wọ́n rò pé bí àwọn aráàlú ṣe sá lọ yẹn, tẹ́nì kankan ò yà wọ́n lọ́wọ́ wò, wọ́n ti rí nírí pé àwọn ti take over ilẹ̀ yẹn. Wọn ò lè pè Ìgbòho direct, tó mọ̀ pé kílẹ̀ tí lójú ẹkùn sí. Olóyè Ìgbòho ò ní gbowó, wọ́n mọ̀ ẹ́ lámọ̀dájú, wọ́n mọ̀ pé kò ní gbowó, wọ́n mọ̀ pé báwọn bẹ̀ ó lè má gbọ́. Tèmi sì mọ̀ pé olúwa mi ò ní gbọ́, àfi tọ́lọ́mbà pọ̀ sọ pé ìyà tó fẹ́ jẹ àwọn ará Kwara ó fẹ́ continue. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti ń sá gbogbo eré, wọ́n ti ń sá korobá korobá láti rí dájú wípé olóyè Sunday Igboho lọ sí Kwara. Ẹ jẹ́ kó lọ nàá. After all, olóyè Sunday Igboho is a peaceful person. Ẹ kò ní ìbọn lọ́wọ́ ẹ̀ débi tẹ́ ẹ rádàá lọ́wọ́ ẹ̀. Ẹni tí ọba rí weapon lọ́wọ́ ẹ̀ ló máa ń pè ní terrorist. Kí lẹ́yìn rò pé ó lè fà á tí gbogbo àwọn cabal yẹn fi ń sáré? Kẹ́lẹ́ mọ̀ pé àwọn cabal yìí, olórí burúkú ni wọ́n. Ṣèbẹ́ gbọ́ confession tí kan ní wọ́n ṣe jọ́ kínní àná, tó ní torí pé àwọn fẹ́ gba Kwara State fún Fúlàní làwọn ṣe lo Ọbásanjọ́ nígbà yẹn, tí bàbá Ọbásanjọ́ tí wọ́n declare Operation Wetie àbí kankan bẹ́ẹ̀ yẹn ṣá, tó di pé àwọn Fúlàní àtọmọ Yorùbá wọ́n jọ ń jà ní Kwara, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Yorùbá, torí pé allegedly wọ́n rí presidential power, wọ́n rí presidential power nígbà yẹn. Bàbá Ọbásanjọ́ dúró tì wọ́n, wọ́n support wọn.
Wọn support àwa ọmọ Yorùbá, ló fi di pé Kwara fi bọ́ sọ́wọ́ Fúlàní, Ìlọrin fi bọ́ sọ́wọ́ Fúlàní àtàwọn ìlú kọ̀ọ̀kan. Máa dìdí jẹ́wọ́, ó ní Muhammadu Buhari kì í ṣe olóṣèlú, ó ní former head of state ni ó dé, and is one of the most powerful men in Fulani then while he was alive, kó tó jẹ president. A gbọ́ pé Buhari òun ni deputy chairman gbogbo Fúlàní all over Africa. Nígbà tó wá jẹ president, tó wá put sí presidential, ó wá jẹ chairman gbogbo Fúlàní ní gbogbo Africa. Can you imagine? Can you imagine? Táwa ò dẹ̀ mọ̀, àwa kàn ń wò pé ẹ Fúlàní apáyàn á lọ scot free, Fúlàní àjíyàn pé á lọ scot free, Fúlàní á ṣe àṣemáṣe á lọ scot free, Fúlàní á da ẹran sóko àwọn bàbá wa, wọ́n á jẹ oko àwọn bàbá wa níjẹkújẹ, wọ́n á tún lọ scot free. Fúlàní apáyàn, ẹni tó pa àwọn ẹbí ẹ̀ lọ tún máa tì mọ́lé. Ó lè máa wú yín lójú, ẹjẹ́ ńlá fún yín gbogbo yín. Òkè, ẹ jẹ́ kí ìtọ́ ẹ̀ ṣe lẹ́jọ́ mẹ́ta kí n fi ṣe example fún wa. Ẹ wo Ìbàdàn, Ọ̀yọ́ State. Gbogbo wa la gbọ́ lẹ́jọ́ mẹ́ta yìí táwọn ọmọ vigilante kan pariwo síta, táwọn Fúlàní tí wọ́n mú ìyá arúgbó, wọ́n rí wọ́n fi tipátipá bá lò pọ̀, tẹ́mi fi bọ́ lára ìyá yẹn. Wọ́n bá ìyá yẹn sùn, tẹ́mi fi bọ́ lára yẹn. Can you imagine? Wọ́n wá mú ìyá yẹn, wọ́n gé orí ẹ̀ pé kó má lọ jí padà, toró ti rójú gbogbo wọn. I think so. Wọ́n gé orí ìyá yẹn. God so good, àwọn ọmọ ìyá yẹn wá jẹ́ vigilante. Wọ́n wá fẹ́ lo power local security tí wọ́n jẹ́ láti fi make sure pé wọ́n fish out àwọn ẹni yìí. Nígbà táwọn yẹn pariwo síta, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, at the end of the day ńkọ́, wọ́n tún fọlọ́pàá gbé àwọn ìyá yẹn, wọ́n sùn wọ́n sí court. Ṣùgbọ́n ká dúpẹ́ pé bàbá wa olóyè Sunday Igboho tètè wọnú ọ̀rọ̀ yẹn. Tó lè Sunday Igboho bá wọnú ọ̀rọ̀ yẹn, àwọn guys ti máa ṣẹ̀wọ̀n. Ṣé ẹ̀yin náà rí One Nàìjíríà tí à ń sọ̀rọ̀ pa ẹ̀ báyìí? Ṣé ẹ̀yin náà ti pé One Nàìjíríà ò lè pè wá? Ẹ jẹ́ ká fi Nàìjíríà lẹ̀ fáwọn Fúlàní, ká padà sílé, ká lọ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ní òmìnira, tó ní sovereignty. Tá a bá sì wà ní One Nàìjíríà pẹ̀lú àwọn ẹranko yìí, àfàìmọ̀ tó bá ní padà jẹ ìran Yorùbá ń run o, torí àwọn tẹ̀ ń wò yìí, wọn ò bá wa ṣe, wọn ò béèrè wá o. Ara ń kọ wọ́n jù wá lọ. Wọ́n nígbàgbọ́ nínú ká fagídí gbà nǹkan lọ́wọ́ èèyàn. Wọ́n nígbàgbọ́ nínú ká gbà nǹkan oní nǹkan, ká fagídí sọ́ di tiwa. Life tó máa ń live nìyẹn. Ẹ̀yin náà ẹ wò, Fúlàní á da oko, á da màálù wọnú oko lóko, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní tu èrè oko ẹ̀ fáwọn màálù kan máa jẹ, bíi pákí, bíi ẹ mọ̀ ohun táwọn èèyàn ń gbìn. Ẹlòmíì dẹ̀ lọ yáwó ní báǹkì láti fi ṣe farming yẹn ni. Nígbà tó bá máa fà á lọ fà á bọ̀, ẹ tún padà gbọ́ pé àgbẹ̀ yẹn wọ́n ti tì mọ́lé. Mélòó la fẹ́ kà? Mélòó mélòó? Òun ni àwa ọmọ Yorùbá ṣe pẹnu pọ̀ ká ṣe ní a ní láti ní local security tiwa. Kò ń ṣe Àmọ̀tẹ́kùn o, kò ń ṣe Àgbẹ̀kọ̀yà o, gbogbo àwọn yẹn náà ń gbìyànjú, but tẹ́ bá wò ó, most of àwọn ẹgbẹ́ yìí, wọ́n ti wà politicalized. Nígbà tí OPC sì ń jẹ́ OPC, nígbà tí bàbá wa Fáṣẹ̀hùn tó sì jẹ́ olórí OPC, tó OPC ò ní faction, tí wọ́n ti sọ di political party, torí tó bá ní kémi sọ òótọ́ o, OPC ti fẹ́ẹ̀ di political party. Àti ẹ̀ ń gbọ́ngbà kan pọ́nà fẹ́ sọ de ẹgbẹ́ òṣèlú kan àbí kankan bẹ́ẹ̀ yẹn.
Òòṣà bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o.
Bá a ṣe lọ sí Kogi yẹn, ta lọ arrange lẹ̀, ta lọ arrange lẹ̀ ni à ń padà lọ bẹ̀.
Kogi.
Gbogbo ìtàn àwọn kan ń ṣe fídíò tó ń pè ẹ Sunday Igboho ti dé o, ẹgbàá wa o, wọ́n ń ṣe fíìmù ní àpàdà. Iṣẹ́ tá a bá fi rán ikọ̀ kí papọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwa la sọ pé a fẹ́ jà fúnra wa.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ bẹ̀rù. Nígbà tá a ti wá láwọn bàbá wa lẹ́yìn tó sọ pé wàhálà àwọn tí ń jiyàn gbé yìí ó tó gẹ́, ta lè fèsì wọn, ta lè ní ah bàbá arẹ́dì, àwa ò gbọ́dọ̀ bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń pa ní gbogbo àbá ọdẹ ní Kwara lẹ́fíwẹ̀, mo lọ òkè ọdẹ, so mo dé Eruku nígbà tí mo ń bọ̀ láti gbogbo ọbẹ̀, mo rí pẹ̀lú yẹn dá a padà lọ kó àwọn aráàlú yẹn padà síbẹ̀ nírọ̀rùn.
Bẹ́ẹ̀ni. Ọjà Ìgbòho! Ìgbòho!
Eruku yẹn á débẹ̀, àbá ọdẹ á débẹ̀, baba ńlá màá débẹ̀, gbogbo bẹ̀ ni màá dé tí èsì pé yẹn ń sẹnu.
Ìgbòho ó débi tí o fẹ́ dé, ó débi tí o fẹ́ dé, wọ́n bá fẹ́ ní gbogbo ètò
Ó débi tí o fẹ́.
Ẹ̀yin náà, ẹ wo fídíò yìí, ẹ kẹ́ wo fídíò yìí, ọ̀sán gangan ni o. Ẹ wo báwọn terrorist yẹn ṣe ń wọlé bọ̀ Kwara State nìyẹn wà ní. Ẹ can you imagine? Kò sẹ́ni lè dá wọn dúró with AK-47. Gbogbo àwọn tó wà lórí ọ̀kadà yẹn ṣe rí daylight, daytime ni o, kò ń ṣalẹ́ o, kò ń ṣalẹ́ o, ọ̀sán ni. Kẹ́ lè mọ̀ pé nǹkan ti ń bàjẹ́ bọ̀, a gbọ́dọ̀ la ojú wa sílẹ̀ o. Enough is enough now. So kí n tó bọ́ sí ìpele kejì, ẹ̀yin ni wọ́n, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé o, mo sì níbi support yín o. A sì ń wá bí 500,000 báyìí o. Ìlú òní tí ẹ má yẹ kó fi mí bú yín o, ẹ má yẹ kó fi mí, wọ́n tiẹ̀ tí ń fi mí bú yín already. Ẹ má yẹ kó jẹ lọ, because ibi tá a fẹ́ gbà 500,000 ló kù tó ń dá mi dúró báyìí. Èmi náà ń ṣọ̀lẹ̀ nínú bíi two point something million nínú ti two point something, 500,000 ló kù tí mò ń wá báyìí. Ilé tèrè èjì tèrè ó máa pè kẹ wá wò mí níwọ̀n ẹ́. Ojú òní tí a ní fi lè sọ fúnra wa. 0214168704, 0214168704. Mo sọ níbi tí mo wà, very very dangerous. I have to move as soon as possible. Any moment from now ni wọ́n lè wá da ẹrù wọn síta láì ṣe títí lágbára Ọlọ́run. Ẹ support mi o, ẹ má jọ ẹ fìfẹ́ hàn mí lásìkò tí mo wà láyé nísìnyí. Ẹni tó bá wà láyé, èèyàn máa ń ṣe nǹkan fún tó máa ń mọ̀ ọ́. Ṣé mo dúpẹ́ o. God bless you all. Once again, ẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho àti bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn torí pé kí ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà.